But àníyàn mi dá sí ẹnikẹ́ni, àníyàn mi dá.
Sáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, ó wù mí tó bá wà lókè mi, ó wù mí kó lọ sókè sí kí èmi náà lè tuntun tẹ̀lé.
Kò ṣe pé bóyá kí Chatta wálẹ̀ kẹ́yìn lè bá wà lókè.
Rárá.
Mo fẹ́ ṣe bí Ibrahim Chatta.
Rárá, torí tí Bùdá Ibrahim tó bá ní date mọ́, kọ́ ti wà booked di December, lọ́mọ àwọn tí pé èèyàn kan wà tó jẹ́ Jíire tó lè ṣe fíìmù. Ah, Bùdá Ibrahim ò ní date mọ́, àdé lè dúró, ẹ̀ ká ló Jíire.
Ìyá ló jíire náà.
Ẹ̀ bọ̀ tẹ́ ọ bá ṣe dáadáa.
Nílò.
Tẹ́ ọ bá
Ṣé ẹ lè pọ̀fọ̀ bí Chatta?
Ẹ tó bá ti kọ́lé àti ń kà déédéé.
Ẹ ti ṣe díẹ̀ díẹ̀, ṣùgbọ́n ẹ lè ṣe sọmọrí bí nílò.
Bẹ́ẹ̀ ni.
Sọmọrí bí nílò, ẹ lè ṣe dáadáa. Èkìtì kété o, Èkìtì kété, ìlà ó ti ṣe èyí sí o.
Èkìtì kété, bẹ́ẹ̀ ni.
Àti rí ohun à ń wá o.
Èkìtì kété.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò ọ̀má ní Oyinmomo lètò. Ètò náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concept, níbi tí a ti ń dábí ẹdun, tí a ti ń fà á kó lè bá a tóra àwọn dáadáa. Lónìí, gbajúgbajà òṣèré tíátà tó rẹwà dáadáa náà ní àlọ́mọ́tọ̀ ìwà tí bá ń gbọ́ Jíire Ògúnlẹ̀yẹ. Wọ́n ní wo ni o, kí wọ́n bá gbé síra wọn. Ọ̀tọ̀ ní Ògúnlẹ̀yẹ, ọ̀tọ̀ ní Ògúnlẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo gbà dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ṣé lẹ́yẹ ni àbí lẹ́wẹ̀?
Lẹ́yẹ.
Lẹ́yẹ ni.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yẹ náà yóò bá ìdọ́jà alẹ́ o.
Àmín.
Ẹ rẹwà dáadáa o. Ṣé obìnrin sọ bẹ́ẹ̀ fún yín rí?
Ẹ a ti gbọ́ ní bí ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀méjì rí.
Èmi náà wá sọ pé ẹ rẹwà dáadáa.
Ẹ ṣé gan.
But mọ̀mọ́ mi lọ, mọ̀mọ́ mi á ní sànmọ́rí Ọlọ́run ni. Ẹ mọ̀ tó mọ̀ sànmọ́rí Ọlọ́run?
Rárá, ló ti.
Sànmọ́rí Ọlọ́run, sànmọ́rí ẹni tó gbajúgbajà ni, tó máa jẹ́ tọ́lọ́run tí kì í ṣe tèṣù. Àdúgbò Ọlọ́run, ẹwà náà ní bàjẹ́.
Àmín.
Nítorí àárín ní òde àbẹ́rẹ́, èèyàn máa ń ríyàn lóde, èèyàn béèrè orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fúnra yín kẹ́ sọ.
Orúkọ mi ni Jíire Ògúnlẹ́yẹ.
Jíire Ògúnlẹ́yẹ.
Bẹ́ẹ̀ni.
Láti ìlú wo?
Ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì ni.
Ah, Èkìtì kété o, Èkìtì kété, kí la ó ti ṣe èyí sí o.
Èkìtì kété, bẹ́ẹ̀ni.
Àti rí ohun à ń wá o.
Èkìtì kété.
Ẹ káàbọ̀. Wọ́n ní fashion designer ní àwọn aṣenilọ́ṣọ̀ọ́ kọ́ ni wọ́n ní, àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwa ni wọ́n sọ.
Aṣenilọ́ṣọ̀ọ́, aṣenilóge.
Aṣenilóge. Wọ́n lòun lẹ ṣe ń gbà kan.
Bẹ́ẹ̀ni.
Ó ní ṣé òun ló ṣíwájú tíátà ni àbí tíátà ló ṣíwájú ká ṣèyàn lọ́ṣọ̀ọ́, ká ránṣọ fún yàn kó dó dáadáa báyìí?
Òun ló ṣíwájú tíátà. Ipasẹ̀ ẹ̀gán náà la tọ̀ dé ìdí iṣẹ́ tíátà.
Ẹ wá ránṣọ fún Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ ọ̀rẹ́ tèmi ni, àbẹ́ ránṣọ fún Ibrahim Chatta, àwọn amú wọlé ni, àbí òun ló ṣe bó lẹ ṣe rìn lédi tíátà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Mọ́bímpé Adédìméjì.
Mọ́bímpé Adédìméjì, ìyàwó Abdulateef.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi náà lòun náà dáadáa ni.
Ọ̀rẹ́ mi ni Mọ́bímpé láti kékeré.
Torí pé ẹjọ́ mi Èkìtì kan náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ilé ẹ ti mọ́ra gàdé kú.
Kì í ṣe Ifẹ̀ láti mọ́ra. Ẹ̀gbọ́n àwa méjèèjì wọ́n jọ lọ sí ilé ìwé. So àwọn méjèèjì jọ ń gbé nínú yàrá kan. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa lọ ń ṣeré kí àwọn ẹ̀gbọ́n wa. So bẹ́ẹ̀ la ṣe La ṣe bẹ̀rẹ̀ sí ní ṣọ̀rẹ́.
Ẹ ti ń pàdé. Ṣọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni. So
ọ̀rẹ́ èmi ni kò yé mi dáadáa, boyfriend and girlfriend ni.
No, rárá rárá.
Ẹ jẹ́ ká là ó.
Rárá rárá.
Mo yá.
Ọ̀rẹ́ ni wá. So èmi máa ń tí bá ti ránṣọ, wọ́n á fẹ́ polówó fún àwọn tó wà lórí list mi. Sèmi akọ̀wọ̀ máa rìn sọ́tún rìn sósì ìyẹra ká pé ah, ẹ rí nǹkan tí mò ń ta.
Nígbà tí ẹwà tó wà níbẹ̀ pẹ̀lú sàmárì ń bẹ́ ń bẹ̀.
Ẹ ṣe gan sa. Pé ah, ẹ rí nǹkan tí mò ń ta, iye báyìí mò ń ta o. So wọ́n máa wá ń wò. Ah, ọjọ́ kan bó kàn ṣe send message mi nìyẹn pé ah, ó kàn máa wọṣọ wá kàn máa rìn sọ́tún rìn sósì. Ah, máa bọ̀ wá máa ṣe fíìmù. Ah, kúkú lọ́kùnrin tó pọ̀ náà dáadáa bẹ́ẹ̀ wá máa bọ̀ ọ̀dẹ̀ nìkan tó máa wọ̀. Ah, mi ò wò pé iṣẹ́ fíìmù. Ah, èmi ò ṣiṣẹ́ fíìmù, èmi ò láìkí iṣẹ́ yín o, aṣọ lèmi fẹ́ máa rán. Bọ́ èmi wá tún padà tún wá rò sọ́tún, mo rò sósì, mo sọ fún ìyàwó mi pé ah, báyìí báyìí lọ̀rẹ́ mi sọ.
Ẹ ti níyàwó ńlé.
Bẹ́ẹ̀ pé ah, báyìí báyìí lọ̀rẹ́ mi sọ. Ah, ìyàwó mi dẹ̀ lélẹ̀, ọmọ Èkó lòun. Ìyàwó mi ní ah, ẹ baby, tó o bá rò pé o ò láìkí iṣẹ́ fíìmù, Ó ṣe rò pé ó fẹ́ ṣe business.
Láàrin wọn.
Tó bá ti wá débẹ̀, tó bá ti wọ̀ débi tó wà àwùjọ wọn, ah, bó ṣe bọ̀dá mi ọdún lórí ẹni o, àbí bọ̀dá Fẹ́mi o, àbí bọ̀dá Múyìwá, àbí Àbí Ibrahim Chatta.
Àbí Ibrahim Chatta. àbí Abdulateef gan.
Àbí ẹ pé à, mo nífẹ̀ẹ́ saṣọ tó wọ̀ yìí o, ta ló bá ẹran? Wàá dẹ̀ ní, "Ah, èmi mo rán o." Ó ní kódà gan o lè rán bíi mímí méjì mẹ́ta kan, ah, mo kàn ní kí n bùn yìí.
Tọ́ fún wọn pátá.
Lọ́fẹ̀ẹ́. So pé látara ẹ̀ yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wí pé àwọn máa tó bá ti post ẹ̀ náà, wàá kọ orúkọ ẹ̀ pé ah, ìwọ ló rán. Látara àwọn obìnrin, àwọn èèyàn aládùn sí wọlé, àbẹ̀rẹ̀ sí ní pawó tó ní ìtumọ̀ ju nǹkan tó tún pa ń sìn lọ. So bí ní àjò yẹn ṣe jẹ́ nìyẹn.
A ṣe ń padà bọ̀ ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n kí èèyàn tó múṣẹ́ àwọn aṣọ eléyìí, ṣe lẹ́yìn tẹ́ parí fásitì ni lẹ lọ kọ́ tailoring ni, àbí ẹ bá lọ́wọ́ ìyá bàbá, bó ló ṣe jẹ́ gan?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé látilẹ̀ mo like kí n máa wọṣọ. So ìgbà tí mo ṣetán ní school, mo kọ́kọ́ lọ sí elementary education mi, Ondo State ni mo ti ní.
Ẹ ti kà á.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà yẹn náà mo lọ sí Federal College of Education ní Abẹ́òkúta fún NCE program. Ìgbà tí admission lè díẹ̀díẹ̀, lẹ́yìn ìgbà yẹn mo wá ṣe padà lọ sí Odùduwà University ní Ọ̀ṣun.
Ní Pẹ̀tùmọ̀dù.
Bẹ́ẹ̀ ni.
Ká tó ra bá wo ìfẹ́ lọ́ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, níbi tí mo ti study business administration. So lẹ́yìn ìgbà yẹn, àwa ṣe díẹ̀, kò síṣẹ́. So daddy mi dẹ̀ wà into construction. So láti ibẹ̀ náà mo kàn jí idea díẹ̀ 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 náà, mo dẹ̀ bẹ̀rẹ̀ construction.
Wọ́n kọ́ bíríìjì nàbọ̀ wọ́n kọ́lé.
Wọ́n kọ́lé. Yeah, because àwọn ni operation manager West African Portland Cement, Lafarge, kó tó di pé wọ́n resign. So mo dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe yẹn náà, mo kàn ń ṣe díẹ̀ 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 díẹ̀. So àwọn client mi tí mo wá ń pàdé, tó bá ti dé site, "Ah ah, ìwọ bọ̀bọ̀ ẹ̀, engineer ló yẹ kó jẹ́, kó wọ jean, kó wọ kíní wá tún wọ." Ah, mo ní mi like kí n máa represent nǹkan tá à ń ṣe lórílẹ̀‐èdè wa, pé kódà dórí bàtà ni òdórí aṣọ, ó ti mọ́ mi lára kí n máa ṣe, kó má jẹ́ pé mò ń rà ní ọwọ́ brand kan ni. Ah, wọ́n ní ta ló máa bá ẹ rán? Ah, mo ní ẹ̀yìn báyìí ló ń bá mi rán. So ah, tailor mi, ó kàn di December ọdún kan, ó kàn déédéé kó aṣọ bíi mẹ́fà fún mi. Ah, ó ní òun bùn mi. Ah, mo ní kí ló yẹ máa fún mi? Ah, ó ní mi ìmọ̀ èèyàn tí mo ti rán wá sí
ọ̀dọ̀ òun ní.
Ipò owó tóun ti pa látara ẹ pé mo sọ pé ẹ lọ ránṣọ lọ́wọ́ nígbà ẹ ránṣọ lọ́wọ́ pé ah, ó tó kóun fún mi ní 10 gan. Ẹ ti get? So ah, pàtàkì à ń ṣe construction yẹn kò really lọ dáadáa mọ́ torí ọ̀tẹ̀ ti ń pọ̀ nípa ọmọ kékeré lélẹ̀, ibo ló ti já wá tó kàn wá ṣe kíní kan kíní kan, àwọn task kíní láti state government wọ́n ti ń wá.
Wọ́n ti ń tọwọ́ bọ̀ ọ́.
Ti get? Ah, daddy mi lẹ́ni pé ah, bí a kò máa fa wàhálà tó bá ti ní license, bí a kò máa ti tẹ̀síwájú ní ẹ̀. So ó dùn mí gan torí owó ńlá ń wọlé láti gbẹ̀ngbọ̀n yẹn. So ó dùn mí gan. So ah, mo kàn ṣáà wí pé ok, ẹ ah, àwọn yẹn máa ń sọ pé àwọn máa ń like aṣọ tí mo wọ̀. Ah, àwọn yẹn, tailor mi dẹ̀ sọ pé àwọn ń pa iye báyìí lára mi, ó pọ̀ pọ̀. Mo ṣe lọ bá tailor mi nìyẹn pé ah, ọ̀gá mi, ẹ wá, mo fẹ́ kọ́ bọ́ ṣe ránṣọ. Ìgbà tí mo sọ ẹ, mo ti marry o.
Ẹ wá lọ kọ́ṣẹ́ padà.
Bẹ́ẹ̀ ni.
Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí ayé káwọn èèyàn mọ̀ pé ẹni tí agbára lè bá gbọ́ jíire Ògúnlẹ̀ náà ni àmúwá o. Gbajúgbajà òṣèré tíátà ni wọ́n, ṣùgbọ́n níbi tí wọ́n ti ń bọ̀ kó tó di pé wọ́n wọnú iṣẹ́ tíátà lọ, òun náà ni wọ́n yànnà fún wa ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ wá lọ bá tí lọ yín, kí ló sọ?
Ah, ẹ mo ṣáà sọ pé mo fẹ́ kọ́ṣẹ́ aṣọ. Báwo pé ah, ìwọ fẹ́ kọ́ṣẹ́ aṣọ, báwo ló yẹ fẹ́ létí tó máa fi gbọ́ràn ní aago mélòó tó yẹ tó jẹ́ pé yẹ tó wà Bẹ́ẹ̀ ni, ah, tó ti marry, tó ti wà kan, tó wà comfortable, ṣé ó máa lè lọ́rùn wúwá, ṣé ó máa lè wọ́ ní most junior, ṣé ó máa lè gbálẹ̀ shop?
lọ́jọ́ orí yìí?
Ah, fún gbogbo kí ni mo lè ṣe, kò gbà mí gbọ́. Bá ṣe kò sí nìyẹn, èrè tí ń kọ́ mi. Ẹ ó kàn jẹ́ pé mí dẹ̀ pé mo ní change díẹ̀ tí mo lè sáré fi ra àwọn nǹkan kan tó lè jẹ́ kó yá.
Ó rọrùn.
So mo ti ra machine, mo ti gbé yẹn sílé, mo ti àwọn nǹkan tí mo lè need, mo ti tò yàrá kan lé.
Kí ni ìyàwó yín sọ ńgbà tẹ́lẹ̀ fẹ́ lọ kọ́ à ń bá ní ránṣọ?
Ìyàwó mi jẹ́ èèyàn kan tẹ́ pé ó like kó máa support mi.
Nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe.
Ó fi pé tí n bá ṣàṣẹ pé mo fẹ́ ṣe nǹkan, pé màá ṣáà dé ìsàlẹ̀ pé mo rí pé mo ṣe kíní láti yọrí.
Láṣeyọrí.
Bẹ́ẹ̀ni. So kò really, ó wà comfortable pẹ̀lú ẹ̀. Ó kàn wí pé ah, ṣé o dẹjọ́ ìbò lè ṣe ṣá? Bá ṣe bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́ nìyẹn. Mi ò lò tó oṣù 3.
Tẹ́ ẹ fi mọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó ń bá yín ránṣọ, tẹ́yìn tó ń pawó lára yín, lẹ́ni kó kọ́ yín iṣẹ́, kò sì rò pé à tí n bá ti kọ́ ẹni tán kò mọ̀ ní mú wá mọ̀.
Ẹ mo gbọ́ pé mo fẹ́ rò bẹ́ẹ̀ ńgbà kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́. Ìgbà tí wọ́n fẹ́ dábìí tí mo fẹ́ máa ránṣọ ńlẹ̀, òun ni mo fi sí in charge. Mo ní ah, gbogbo nǹkan tí màá lò bí báyìí, ẹ̀yin kẹ́ bá mi rà, àti fabric àti gbogbo ẹ̀ tá máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o, ẹ̀yin ni mo fún contract ẹ̀, ẹ ṣe.
Ẹ lọ ṣe wá.
So ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbá àwọn ọmọ, mo tún pé wá, ẹ wá, ẹ wá bá mi kọ́ àwọn ọmọ ẹ̀ nípa tẹ̀ ti kọ́ èmi, kẹfà máa bá mi kọ́ wọn sí. So nígbà tá a dábẹ̀ yẹn lẹ̀, wọn náà rí rẹ̀ bẹ́ẹ̀ pé ok, àjọṣe wa ni.
Òun náà lọ́wọ́ sí i.
Bẹ́ẹ̀ni.
Èyí tó èyí tẹ́ wò, ta ló ràn?
Ah, èmi náà.
Àbáwọn ọmọ ló ràn?
Ah, lóòótọ́ àwọn ọmọ lórí ilé.
Torí iṣẹ́ tíátà ò fààyè lẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti àfẹ́ ránṣọ fún mi báyìí, ṣé ẹ̀yin lẹ́ ràn àbọ̀mọ yóò ràn?
Ah, torí pé ẹ̀yin náà jẹ́ èèyàn jankan-jankan, ẹ̀yin máa fẹ́ ràn fúnra ẹ̀.
Àwọn ò tí ì jẹ́ kankan kọ́ lọ́jà jẹ́ èèyàn. So ẹ sì lè ràn?
Bẹ́ẹ̀ni.
Dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ṣe tíátà tẹ́ wá ń ṣe lénìí, ṣé kò dẹ̀ gbà á ṣá? Ṣé kò pa á lára tó wọ́n ní iṣẹ́ owó níṣẹ́ yín tó bá ń jowú gan?
Bẹ́ẹ̀ni.
Bó lè ṣe ń ṣe?
Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, ayé ẹ̀ ń yọ ńlẹ̀ ń bíṣẹ́. Bẹ́ẹ̀ni. So mo wá ní láti ṣe nǹkan kan. Ìyàwó mi, ó máa ń ṣe makeup. Ẹ ti get, kì í dẹ̀ ń ṣe iṣẹ́ gbogbo ìgbà. Ṣe mo wá wò pé ah,
Àwọn ti ní tẹ́lẹ̀ kẹ́ tó lọ darapọ̀ mọ́ tíátà, àbáwọn lọ kọ́ nígbà tẹ́ ń wọ tíátà lọ?
Òun ti ní.
Tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. So ah, mo wá wò pé baby, ibì kan nínú studio wa ta fi ń ṣe, ó ṣe jẹ́ ká dá kíni makeup yẹn, ká dá sílẹ̀ síbẹ̀. So bí èmi ṣe, torí Ilé Ifẹ̀ ló wà, Ọ̀ṣun ní ilé iṣẹ́ mi wà. Wọ́n pé ah, ilé tèmi wọn máa ń wà lẹ́kọ̀ọ́ every time, bí a tí wọ́n bá wà ń bẹ̀ yẹn, táwọn èèyàn ní kò ṣe wà ń bẹ̀, ìbẹ̀rù díẹ̀ ṣì máa wà wọ́n lè máa mójútó wọn.
lára
Ah, ẹ wọ́n ní pé ah, òun fẹ́ kí business wa jọ wà lójú kan, kíní kan kíní kan kíní kan. Bó ṣe lè dá nìyẹn o, jẹ́ ká ṣe bẹ́ẹ̀, torí èmi ò, mo ti ń yọ ọwọ́ díẹ̀díẹ̀ torí iṣẹ́ tíátà yẹn, a dúpẹ́ lọ́wọ́ náà.
Ti ń gbáyìí gan.
Bí mo ṣe dé, ó dàgbà tẹ pé wọ́n ń retí kí n dé ni, so wọ́n tẹ́wọ́ gbà mí, so kò wá jẹ́ kí n ráyè gan àti mójútó ṣẹ́ ẹ sì get. So ah, bí àwọn mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n bẹ̀ sí, ó bẹ̀ sí like, ó bẹ̀ sí like, ó bẹ̀ sí like, ó bẹ̀ sí like. Ah, ìyàwó máa bẹ̀ sí mójútó láti.
Sáwọn náà ti ránṣọ bá bí àwọn kan ṣáà ṣe makeup tí wọ́n?
Òun Ránṣọ, òun mójútó iṣẹ́ yẹn, torí Ọ̀ṣun ló wà, èmi dẹ̀ máa wà lẹ́kọ̀ọ́ most times, so kò jẹ́ kó rọrùn fẹ́mi àti wà ń bẹ̀.
Ó ṣe jẹ́ pé Ifẹ̀ ni ẹ̀rọ dá lè ṣe sí, ṣé Ifẹ̀ rẹ wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni àbí?
Ẹ̀ẹ̀kan tó fà á ni pé torí pé mo lọ sí Ìpẹ̀tùmọ̀dù, torí pé mo lọ sí school ńbẹ̀, so mo ti mọ àwọn èèyàn kọ̀ọ̀kan.
Ẹ ti gbilẹ̀ ń bẹ̀ dáadáa. Nígbà tẹ wọ tíátà, bí ẹni pé wọ́n ti ń retí yín tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Kí ni ó mú yín tayọ? Ẹwà ló jẹ́ kẹ́ yọ ni, àbí mímọ̀ ṣe ibẹ̀, àbẹ́ gbówó wọlé ẹ̀bẹ̀ ní sinimá?
Nǹkan tó bí ìrìn àjò yẹn ṣe rí rèé. Ìgbà tí mo fẹ́ wá, mo ní lọ́kàn wípé mi ò fẹ́ náwó jù. Ó dáa kéèyàn náwó sí brand èèyàn, ó ní bí promotion, but èmi wò pé tó bá náwó jù, ó máa pẹ́ kó tó bẹ̀rẹ̀ sí í fún ẹ ní oríyìn tó tọ́ sí ẹ, gẹ́gẹ́ bí nǹkan tí mo ti gbọ́. So èmi wò pé ah, ta ló lè kọ́ mi iṣẹ́? Ah, mo wò pé ah, ṣé màá fi business mi lẹ̀, máa lọ máa ṣe rehearsal lẹ́kọ̀ọ́ ni? Mo wò pé kò lè rọrùn. Ó wá ní àwọn tí mo nífẹ̀ẹ́ sí, bí irú Gabriel Afọláyan, bí irú Bọ́láńlé Nínú.
Ọmọdé lọ.
Bẹ́ẹ̀ ni.
Nínú.
Bẹ́ẹ̀, mo nífẹ̀ẹ́ sí wọn gan. So fún bí oṣù 6 nílé fúnra mi, mo ń kọ́ṣẹ́ tíátà. Gbà tí mo ti mọ̀ kí mo fẹ́ ṣe.
Bó lẹ ṣe ń kọ́ ọ?
Ẹ ṣe ẹ àwọn fíìmù ọ̀tọ̀ ṣe, èmi á kàn play fíìmù yẹn, mi ní láti wo gbogbo fíìmù. Ibi tó bá ti wà nínú fíìmù Mo fẹ́ wò.
nìkan lè fẹ́ wò.
Tó bá ti play, tó bá yẹ kó sọ pé ah, mi ò láì bó ṣe gbé cup sí báyìí náà, ó bá gbé báyìí náà, ó yẹ kó ló làákàyè. Gbogbo yẹn ṣe yẹn, màá kọjú sí mirror. Mi ní sọ́lá sọ̀rọ̀, bó ṣe ń ṣọwọ́, bó ṣe ń fi sórí yẹn náà, máa bẹ́ẹ̀ sì ṣe. Sọ fún bí oṣù 6 mo fi ń ṣe.
Gabriel ò sì mọ̀ ibi tó wà lọ́hùn?
Àwọn kò mọ̀.
Kò yé nínú náà.
Kò mọ̀. Mọ̀jọ́ tí mo wá ráwọn méjèèjì, mo sọ fún ẹ pàtó kó láyé mi torí àwọn ọmọ, mo ní ẹ̀kọ́ mi.
Kí ló pàtó sọ, kí ló wà lójú wọn? Kí lè rí?
Ẹ mọ àwọn àjọ yìí pé nǹkan téèyàn mọ̀ pé èèyàn ń ṣe, tó dẹ̀ ń ṣèyàn lóore, tó dẹ̀ mọ̀ pé òun ṣèyàn lóore. So mo rí ìwọ̀n mo ṣe máa mixed feeling ni ẹ pé kó ìmọ̀ mo ṣe máa ṣàlàyé Yorùbá.
Ó dàpọ̀ mọ́ra wọn.
Ó dàpọ̀ mọ́ra kí wọ́n dùn kọ́dẹ̀ tí Exactly.
wọn, Ó tún yà wọ́n lẹ́nu. Nígbà tó wá di pé ẹ wá ta ẹ lé oṣù 6 nínú yàrá, ní kọ̀rọ̀ yàrá tẹ̀ ń ṣe fúnra yín, ìwà rẹ̀ ajá sí gbangba pé tó mo ti dé o, mo bí pé mo ti dé o.
Ẹ ó ní èèyàn kan, àwọn ni bí ọ̀gá mi, àwọn gan lọ̀gá mi, kì í jẹ́ kí bí ọ̀gá mi, àwọn lọ̀gá mi, Moshood Mayegun lórúkọ wọn. Torí pé mo like nínú àwọn producer ni wọ́n gbà yẹn, wọ́n máa ń lo nínú dáadáa. Sórí page nínú mo ti rí pé ó wà níbí báyìí, wọ́n ń ṣiṣẹ́. Wọ́n pè àtàlẹ́yàn tó pe nínú yìí.
Tẹ́ni tó pe nínú ẹ̀ tí bá lè bá sọ̀rọ̀, ó lè pè mí kémi náà act pẹ̀lú ẹ̀ lọ́jọ́ kan. Mo sì send message ní Instagram yẹn pé, ah, ẹ jọ̀ọ́, owó mi kì í máa ṣe fíìmù. Ah, ó ní ṣé èmi ni mo wà ní picture yìí? Ah, mo ní èmi ni. Ó ní àwòrán mi ni, ní àwòrán mi ni. Ó ní ibo lo wà? Mo ní mo wà lọ́ṣun. Ah, ó ní a fẹ́ ṣe fíìmù Èkó láwàdẹ wà, àwa ń Kòròdú. Mo ní ṣo lè wà lọ́jọ́ báyìí báyìí. Ah, mo dẹ̀ di báàgì mi pé Èkó yá. Ah, mo dẹ̀ dé Èkó. Ibi tọ́lọ̀ wá tí wàá máa tóbi lọ́ba ni pé ara àwọn tẹ́ pé ìgbà tí mò ń kọ́ṣẹ́ nínú ilé fúnra mi, tí mò ń kọ́ṣẹ́, ara àwọn tẹ́ pé ó le fún mi àti kọ́ tọ̀dọ̀ wọn. Ẹ̀yẹ́ kẹ́ máa wò yẹn kẹ́
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wù àwòkọ́ṣe wọn ẹ̀rí ṣe.
Ẹ mi rí ṣe torí ó ti pọ̀ jù. Ibrahim Chatta, ó ti pọ̀ jù fún mi àti ṣe. So kò sí mo pé tí bá ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, màá grow sínú ẹ̀ láti lè ṣe àwọn kọ̀ọ̀kan tó lè ṣe. Mo lọ́wọ́ kọ́ gbé sórí set pẹ̀lú mi.
Ẹ̀rí tí Ibrahim Chatta, ẹ̀rí tí ẹ̀ mú ẹ̀rí jí.
Ó ti pọ̀ jù. As in, ó ti.
Ọmọ tápà lè pé Olúbísí ọmọ ẹranko yáyò.
Ah, bọ̀dá Ibrahim.
Ọ̀rẹ́ mi dáadáa ni.
Ah, ó ti pọ̀ jù.
Àjọgbé bá díà ni.
Oh, that's nice. So ìgbà tí mo kọ́kọ́ dórí set, bóyá pé èèyàn tó fẹ́ ṣọ̀rẹ́ mi ní ilé Ibrahim Chatta. Ó yìí ti bẹ̀rẹ̀ nítorí Ọlọ́run. Ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kékeré ká máa lọ sókè. Ah, ẹ aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kó ló di pé a bọ́ sórí set yẹn gan, wọ́n ti ń bá mi ṣeré. Àmọ́ ìlú yẹn báwo ló ń support kí wọ́n ti ṣe wá sí, wọ́n ti gbàdúrà, wọ́n ti ṣe kí.
Ibrahim Chatta.
Bẹ́ẹ̀ ni. So bàtà yà bọ́ sórí set, mistake ẹyọ kan tí mo ṣe jù ni pé.
Torí àwọn tí wọ́n ń wò wá ń lé o, tí wọ́n ń gbọ́ wa dáadáa, tí wọ́n bá wa yẹ̀ wò lọ, ẹni tó ní kí ẹni tẹ̀yìn ní pé ẹ fẹ́ máa ṣe tíátà, tó ní kẹ́ máa bọ̀, tó ti ẹ̀ bèrè pé ṣé o ṣeré rí?
Yẹn ó béèrè lọ́wọ́ mi.
Kí lẹ wá wí fún?
Bọ̀ mo ní mi ò ṣeré rí, pé bọ̀ mo mọ̀ ṣe.
Ó dẹ̀ tẹ́lọ̀rùn pé mo bọ̀ wá kópa.
Bẹ́ẹ̀, torí ó ti bẹ̀rẹ̀ àwọn videos kọ̀ọ̀kan pé kí mo tẹ̀ ti ṣe church take play mo rárá, mo mọ̀ mo máa ń sín àwọn kan jẹ jẹ́ kí mo dẹ̀ ti record sórí fóònù.
Ó wá ní kẹ́ máa bọ̀.
Wá ní kí n send méjì sóhun rẹ̀, ó wá wò, wá ní kí n máa bọ̀. So mistake tí mo ṣe jù lórí set yẹn lọ́jọ́ yẹn ni pé torí ìgbà tí mo fẹ́ ṣe tíátà yẹn, mo lọ kà á pé continuity wà, ó ní nǹkan kan níbi tó bá gbọ́wọ́ báyìí, ó gbọ́dọ̀ tọwọ́ yẹn gbé báyìí tó bá fẹ́ ya shot mi. Mo ka gbogbo ẹ̀ torí mo mọ̀ pé mi fẹ́ dé kí wọ́n máa kọ́ máa rí mi bẹ́ẹ̀ kí mi mọ nǹkan tí mo ṣe. So mo ka gbogbo ẹ̀, so mo mú gbogbo ẹ̀ kí n tó wá. Nǹkan kan tí wọ́n máa ń ṣe jù ni pé tó tí mo ṣe mistake lórí ẹ̀ ní set yẹn ni pé mò ń sọ ọ̀pọ̀lọpọ̀ òyìnbó
ju Yorùbá lọ.
Àmọ́ pé ó tún ní nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe. So Jódòkè Àyùbá ni director lọ́jọ́ náà, ó ṣáà ní pé, ah, Yorùbá, eré Yorùbá ló ń ṣe, jẹ́ kí òyìnbó ẹ̀ kó mọ wọn bá kó jẹ́ pé
Ó mọ níwọ̀nba díẹ̀. Yorùbá lọ́mọ sọ jù.
Mi ẹ pé arákùnrin kan wò mí, aṣáṣe parí, ó ṣe wá bá mi yẹn pé, ah, ṣé mo máa ń ṣe eré English ni? Ah, mo ní mi ò ṣe rí, pé bọ̀ mo lè ṣe. Wọ́n ní ṣe mo ṣe kí mo lè ṣe? Ah, mo ní mo lè ṣe. Nígbà tó ṣe wá bá mi pé wọ́n rí i pé mò ń sọ ìbọn bẹ́ẹ̀, pé mo dẹ̀ ṣe act ẹ̀ dáadáa náà, pé àwọn fẹ́ ṣe short film kan fún African Magic, pé bí African Magic kan ban àbí ọ̀kan ló pé gbà yẹn pé actor wọn kan disappoint wọn, yẹ kó wá lé ní, ó yẹ kó wá lọ́jọ́ kejì, pé kò ní wá. Ó dẹ̀ ṣe kọ́kọ́ ṣe àwọn kan pé director wá sọ pé kó yọ gbogbo nǹkan tó ti ṣe, kó pé èèyàn mẹ́wàá.
Kó fẹ́ ní ìrọ́pò ẹ̀.
Bó ṣe ní pé ṣe mo máa ráyè nìyẹn. Ah, nínú ìgbà máa ráyè o, kí n lọ sọ fọ́gà mi. Lọ bẹ́yìn tó pé máa ní pé, ah, èèyàn kan máa lọ́jọ́ nǹkan tí mo kọ́kọ́ wá ṣe tíátà ni o, wípé, ah, èèyàn kan máa pè mí síṣẹ́. Ó ní, ah, òdélé ni èèyàn tí ń pè síṣẹ́ láti tí o mọ̀ rí tẹ́lẹ̀. Mo ní mi mọ̀ rí o. Ah, ó ní àmúyànda ẹ lọ.
Ó yọ̀ǹda yín.
Ó ní kí n lọ.
Èèyàn dáadáa ni.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ sí kámẹ́rà.
Èèyàn dáadáa ni wọ́n.
Èèyàn dáadáa ni.
Bẹ́ẹ̀ni, ìyẹn aláìbáríkà ni wọ́n pẹ̀lú. Bẹ́ẹ̀ ẹ ó ṣàní kí n lọ. Bí mo ṣe lọ síbẹ̀ ni director tí mo lọ bá ń bẹ̀ náà, ìyẹn wá like mi náà. Ah, ó ṣe dáadáa o, kíní kan kíní kan. Ah, ẹ bá mi gba nọ́mbà ẹ̀ sílẹ̀. Wọ́n ṣáà fún mi lówó.
Ẹ gbowó.
Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi 50,000 lọ́jọ́.
Eré àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi 50,000. Ìyẹn ní English tí mo lọ yẹn ni wọ́n fún mi fifty thousand.
Ẹ̀rù èmi náà ni.
Bẹ́ẹ̀ ni. So ah, bọ̀bọ̀ tó wá pè mí lọ, ah, mo ṣáà ní pọ̀ ya 50,000 lélẹ́yìí o, torí ọ̀gá mi wọ́n yọ̀kan tẹ̀lé mi, torí Èkó kọ́ lèmi ń gbé, ìkẹ́ni ṣáà tẹ̀lé mi lọ.
At least.
So ẹni tó tẹ̀lé mi lọ yẹn, mo mú 10,000, mo ṣáà fún un.
Kó náà mú kó òun má pò.
Ẹ bẹ́ẹ̀ ni, bọ̀bọ̀ tó pè mí síṣẹ́ yẹn náà, mo wá mú 20,000 nínú owó yẹn.
Ìwọ náà gbà.
Mo wá fún ọ ní owó iṣẹ́ mi ni. Ah, mo ní, ah, mo kàn tí o bá pè mí ní ó wù mí kí n máa ṣe kinní yìí ni, kì í ṣe pé owó yẹn gangan ló tiẹ̀ sì jẹ́ kókó sí mi sìn. Mo ní fóònù yẹn ṣáà ní pé, ah, ṣé mo lè máa ṣe báyìí tó máa bá mi wáṣẹ́ ni? Ah, mo ní mi ṣe ní lè ṣe bẹ́ẹ̀. Ah, gbé ní pé ààrẹ
Ilé àmọ́wọ́ wẹ̀.
Wá ibẹ̀ tí ń bá mi wáṣẹ́ kiri nìyẹn o. Èyí náà bá mi wáṣẹ́ débi tẹ́ pé ó máa sọ pé ó lè ní kẹ́ pè mí pé ṣé mo wà available ní 5 and 6 next month. Tẹ́ bá ti pè mí, tí bá ní mo available, wá ní látọ̀dọ̀ èèyàn báyìí, Ah, máa ní mo available. A tún sọ fún yẹn mi pé kó pè mí wípé ṣé mo available 5 and 6 next month. Màá wá ní pé, ah, ẹ jẹ́ kí n pè yẹn padà. Màá lọ pé, ah, ó ti gba 5 and 6 kan, ó tún gba 5 and 6 míì ni. A ní mo fẹ́ kó máa clash tó bá dọ́dọ̀ ẹni kọ́ lè mọ̀ pé wọ́n náà ti ń busy. Ẹ ti get? So ó ṣe kí ní ẹgbẹ́ náà pé.
Yorùbá sì ni.
Yorùbá ni.
Èèyàn dáadáa ni.
Èèyàn dáadáa lọ́nà.
Èèyàn dáadáa lọ́tún, èèyàn dáadáa lósì.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìrìn yín ni àbí kọ́ láwọn òbí yín ṣe síwájú?
Ah, èmi wàá mọ̀, àmọ́ mo nígbàgbọ́ pé gbogbo nǹkan téèyàn bá ṣe láyé, kí èèyàn ṣáà ṣe pẹ̀lú ọkàn káníyàn rẹ̀ dáadáa.
Kó náà lè máa pàdé yẹn dáadáa.
Bẹ́ẹ̀ so àníyàn mi dá sí ẹnikẹ́ni, àníyàn mi dá.
Sáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, ó wù mí tó bá wà lókè mi, ó wù mí kó lọ sókè sí kí èmi náà lè tuntun tẹ̀lé.
Kò ṣe pé bóyá kí Ṣáta wálẹ̀ kẹ́yìn lè bá wà lókè.
Rárá.
Mo fẹ́ ṣe bí Ibrahim Chatta.
Rárá, torí tí Bùdá Ibrahim tó bá ní date mọ́, kọ́ ti wà booked di December, lọ́ máa rántí pé èèyàn kan wà tó jẹ́ Jíire tó lè ṣe fíìmù. Ah, Bùdá Ibrahim ò ní date mọ́, àdé lè dúró, ẹ̀ ká ló Jíire.
Ìjà ló jíire náà.
Ẹ̀ bọ̀ tẹ́ ọ bá ṣe dáadáa Tẹ́ ọ bá
Nílò. Ṣé ilé pọ̀fọ̀ bíi Ṣáta?
Ah, ẹ tó bá ti kọ́lé àti ń kà déédéé.
Ẹ ti ṣe díẹ̀ díẹ̀, ṣùgbọ́n ẹ lè ṣe sọmọrí bíi nílò.
Bẹ́ẹ̀ ni.
Sọmọrí bíi nílò, ẹ lè ṣe dáadáa. Nígbà tí ẹ wá síkọ̀ fún sinimá Yorùbá, Ọlọ́run wá ṣàánú yín, kádà ṣe yín lóore, ẹ pàdé àwọn tí wọ́n ń ṣe olóyìnbó ń bẹ̀, ọmọ yẹn lọ location láti ibìkan sí ibìkan. Ìwọ wa lẹ̀ ń ṣe jù ní méjì, ṣé Yorùbá lẹ̀ ń ṣe jù ní àbóyìnbó?
Ẹ méjèèjì náà mo lè sọ pé mò ń ṣe jù.
Wọ́n ṣe ń pè yín.
Ẹ bẹ́ẹ̀ ni, because gbogbo àwọn tó jẹ́ èèyàn jàǹkànjàǹkàn náà ní apá òdì kejì tó jẹ́ English náà ni mo ti fẹ́ bá ṣiṣẹ́ tán. Àwọn Ruth Kadiri, Maurice Sam, àwọn tó ṣàjẹ́ olórúkọ wọn sìn, mo ti bá wọn ṣiṣẹ́. So méjèèjì náà ni mo ṣe ń try to find the balance.
Ìyàwó yín tó máa ń fi gbogbo ẹ̀, wọ́n máa ń fọwọ́ tì í náà pé máa lọ pẹ̀lú ògo Ọlọ́run, wàá ṣe láṣẹ là. Nígbà tí ẹ ti wá wọ àárín àwọn tíátà lọ, ẹ ti wọ àárín ayé lọ, àwọn fans lọ́tún, fans lósì, àwọn ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ṣé èrò mọ́ bàyàwó lé pé àwọn ọkùnrin yìí ní mọ̀ ń lọ rèé?
Ẹ mọ̀ pé obìnrin á ṣe bí obìnrin, àmọ́ nǹkan tó ṣe kókó jù ni pé tí obìnrin bá ti mọ ọ̀rọ̀ ọkọ tó fẹ́, ẹ bẹ́ẹ̀ ni, tóbìnrin bá ti mọ ọ̀rọ̀ ọkọ tó fẹ́, á mọ̀ pé, ah, ọkọ mi ò, nǹkan báyìí ló lè ṣe. Àti pé ìyàwó mi máa ń ṣe nǹkan kan, ó máa ń fún mi ní reason, Ìdí láti nífẹ̀ẹ́ òun sí ní gbogbo ìgbà.
Ìdí.
So easily gan kò kí ń kúrò lọ́kàn mi. Nǹkan tí mi sọ yìí.
Èyí gbàgbé lé rárá.
Rárá. Ìgbà mi ò lè kọ àwọn ìyàwó mi lè ra, torí pé mi ò rí lè gbélé nísìgbà mo ti move wọn wá síkò, gbogbo àti wà lẹ́kọ̀ọ́ sí.
Iléeṣẹ́ ńkọ́?
Pé àti gbogbo àti kó gbogbo wá
Ọbẹ̀ tí wà lẹ́kọ̀ọ́. Ayé ti gbà yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ọbẹ̀ ti sọ.
Ẹ so ó gbọ́, ìyàwó mi lè ṣe nǹkan mi gbà mí kókó ara kan fọmọ òun ló rà, ọmọ ìgbà kan lè dé pè mí adé ní, "Ah, thank you, daddy, your mommy said you bought us blah blah blah." Àlejò baby, gba ọmọ rà fún ẹni kọ́ mo rà á, nítorí pé ò sí nílé mi dẹ̀ fẹ́ káyè máa yẹ pé ò sí nílé ìpè tẹ̀rẹ̀ ni mo ṣe ń ṣe báyìí.
Ọmọ olúwo ni ìyàwó iná?
Ọmọ Èkó, ìsàlẹ̀ Èkó.
Ó sì gbọ́n bá wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ wọ́n ní Èkó ọgbọ́n lèmi á lọ, mi ò ní lọ sí Èkó àìgbọ́n, nítorí tí iná alẹ́ bá ń tàn yẹ́yẹ́yẹ́. Ọmọ Èkó wọn ní Èkó, ọmọ Èkó wọn ní ọgbọ́n lára Èkó gbọ́n. Wọ́n gbọ́n dára lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni ọmọ ọgbọ́n ni wọ́n, àwọn kan ní ọgbọ́n. So eléyìí sìn, kí ni ìmọ̀ràn yín fáwọn tí wọ́n wà níta káàkiri nípa ìtọ́jú ilé látàrí èyí tí àwọn yìí ṣe? Kí ni ìmọ̀ràn yín fáwọn èèyàn ká tó tẹ̀síwájú?
Èmi kàn mo fi pé family ń gbà mí, ibi tí èèyàn sì máa padà dórí kọ ni, torí gbogbo ojú tó dán, àwọ̀ tó dán ẹ̀ náà, tó bá tó gbà kan, àgbà máa dé. Tó bá tó gbà kan, egun á bẹ̀rẹ̀ sí ń sán. Gbogbo àwọn tó ń nífẹ̀ẹ́ tó bá tó gbà kan, á lọlẹ̀ torí èèyàn mi àti Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ti rí tuntun.
So ilé tó wá fi sílẹ̀ yẹn, Ibẹ̀ ló ṣe ń padà lọ.
tó ti pa tí.
So ìmọ̀ràn tèmi ní pé o tọ́jú ilé yẹn, má bàjẹ́, kó má di pé tó bá dọjọ́ alẹ́ ẹ mo kàn ń dúró tì torí pé mo láti dúró tì ní. Ẹ jẹ́ kí ìyàwó èèyàn lè dúró tì yẹn pé, ah, òun ọkọ mi nítorí ó nífẹ̀ẹ́, kó má jẹ́ pé mo kàn, ah, kó má sọ mí lẹ́nu, mo ṣe wà pẹ̀lú ẹ, mo ń bọ̀, mo jáde lọ. So kò torí kò sígbà tí ò ní rí ibi.
So gbogbo ìdàndán yìí, jíire lọ́tún, jíire lósì, kí jíire mọ́ gbàgbé ilé o.
Kò sígbà tí ò ní Kò sígbà tí ò ní
Torí tó bá padà yá, ilé ni àbọ̀ sinmi oko. Tí ẹ bá wo iṣẹ́ sinimá tí ẹ dáwọ́lé, Mélòó gan ni èyí ti ṣe pé ẹ produce fúnra yín? Fíìmù ilẹ̀ ti ṣe?
Mo ti ṣe méjì tó ti jáde. Mo dẹ̀ ti ṣe méjì mi tí kò ti jáde rárá.
Báyìí, ẹni tí ó ṣe ọlọ́kọ̀ yín sí ìdíṣẹ́ sinimá yìí, Mọ́bímpé, ìyàwó tiwa ni o, ìyàwó ọ̀rẹ́ mi dáadáa ni o. Bó láàrin yín lónìí? Wọ́n ní ẹ mọ́ bọ̀.
Bẹ́ẹ̀ ni, àni wọ́n sì gùn régé. Ó ní sinimá ètò ṣe ń gbà kan ní Coca tó tóbi gan. Ó yẹ pé mo ti ẹ̀sìn kéré tó nínú iṣẹ́ fíìmù nígbà yẹn, ó láti pè mí pé mo gbọ́dọ̀ wà lára àwọn ọmọ fámìlì yìí, so láti rí i pé ah, òun sì tún tì mí síwájú.
Dúró dáadáa tì.
Bẹ́ẹ̀ ni, àyàn mi pa àwọn èdè wa pé ọ̀rẹ́ mi ó mọ̀ act gan kìnnìkan kìnnìkan, pé àìpé náà à ń pè alátọ̀dọ̀ mọ́ bí pé láti ń pè wọ́n ní ká pè é pé ah, so ó ṣì ń gbárù níbi 2 weeks ago bá ṣe jọ wà tí ẹ̀gbọ́n mi Lateef Adédìméjì tó ṣìjà wá kí wa níta tí Ṣe fi Sheikh Abdulateef Adédìméjì.
Ẹ fi ṣé òsì. Sheikh Abdulateef. Láti àgbàlá Ike Media ní ààfin wa lọ́hùn, wọ́n ní kí a gbélé, wọ́n ní kí a fi kí n káàbọ̀ láti ọ̀dọ̀ ọ̀gá wa, arábìnrin Ọlájùmọ̀kẹ́ ọmọ Akíndéjú, aya Àṣekú, wọ́n ní ká gbélé fún yín.
Madam Ọlájùmọ̀kẹ́.
Ọlájùmọ̀kẹ́. Aya Àṣekú.
aya Àṣekún, ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín o. Iléeṣẹ́ yẹn á túbọ̀ máa dùn sí lágbára Ọlọ́run, ẹ̀yìn wálẹ̀ láéláé lágbára Ọlọ́run.
Nígbà tí ẹ wọlé, ẹ wọlé dáadáa, Ọlọ́run dẹ̀ gbà á, ó sì ti dówó, ó sì ti dọ́là, Ọlọ́run ti àwọn aláàánú sí yín. Ṣùgbọ́n ikú ò ní máa lọ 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 kó má fẹ́ sí ọjọ́ kan pé á kínní èmi ò sàmì kínní, ṣó tiẹ̀ wáyé bẹ́ẹ̀ rí? Ṣó sún yín rí ṣá?
Ó sún mi rí.
Kí ló fà á?
Àwọn ọ̀pá tó sún mi yẹn, family náà ni basically, because mo ti kúrò nífẹ̀ẹ́, mo ti wà lẹ́kọ̀ọ́. Ọjọ́ mi mo lè sẹ́ pé mo fẹ́ lọlé.
Kì í ṣe má jẹ́ lọ.
Kó jẹ́ pé àwọn producer mi wọ̀ sílẹ̀ parí iṣẹ́ mi. Mo dẹ̀ ṣe kéré nínú iṣẹ́ yìí, mi lè fẹ́ pé àìmẹ́ lọ wípé mo gẹ́gẹ́ torí ìmọ̀ àtọgbọ́n náà lè máa fi ṣe gbogbo ẹ̀ náà. Ìyàwó mi ò ní understand pé ah, iṣẹ́ ìlú di mú, tó bá lọ ó ti bà continuity jẹ́. A máa wí pé ah, ṣó gbéṣẹ́ lórí family wa Ah, èmi mo dẹ̀ fọwọ́ sí kí n tí wàá fọwọ́ sí kí n nílẹ̀ náà láti ilẹ̀ ó pọ̀ like ó ṣe é ṣe kó má ṣe sàwọn orú ọjọ́ bẹ́ẹ̀ ó máa ń.
ju lọ ni. Tó tiẹ̀ ó tiẹ̀ da sọ̀rí, ṣó di àròyé rí láàrin àtìyàwó?
Ẹ ó ti Di ó ti dá sọ̀rọ̀, ó ti di.
But ẹ dọ́gbọ́n sí Ẹ dọ́gbọ́n sí.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Daddy yín àti màmá nígbà tó tó wá ọmọ yìí, ah, tíátà ló tún ṣe ni, ṣé wọn ò sọ̀rọ̀ ńgbà náà lọ́hùn ṣá?
Èmi ò kọ́kọ́ sọ fún wọn. Kọ́kọ́ wá di pé ọjọ́ tí wọ́n mọ̀ lé wa ni pé torí mi láìkí máa ṣe nǹkan dójú àmì kó tó di pé Síta.
ẹgbẹ́ síta gbangba.
Lọ́dọ̀ mọ̀ lé wa, mo sọ fáwọn ẹ̀gbọ́n mi kankan, mi sọ fún daddy àti mummy. Ọjọ́ birthday daddy mi, àwọn bíi ẹ̀gbọ́n mi Kọ́lá Ajéyẹmí, àwọn tó jẹ́ ẹ̀gbọ́n mi
Ọkọ Tóyìn Abraham.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n post picture daddy mi wípé happy birthday to èèyàn báyìí báyìí báyìí, daddy kìnìkan kìnìkan.
Our daddy.
Ah, daddy mi wá rí, daddy mi wá rí, ah, kí ni mo wá dé rí page ọlọ́gbẹ̀ẹ́ ni?
Gbogbo tí mo rí.
Wọ́n ṣe wá di pé colleague mi ni daddy mi ṣe wá tẹ́ because he's more of a news person than to kọ́wọ́ film. Mo ṣe wá fi profile yẹn wọ́n pé daddy báyìí mo ti, ah, daddy mi torí tèmi wọ́n ṣe bẹ̀rẹ̀ sí wá Africa Magic so táwa sí ilé àwọn máa ń gbé fún ọmọ àdìkọ́ dẹ̀ Ẹ̀rọ ìdílé, ẹ̀rọ ìdílé.
Àwọn sẹ́ndẹ̀. Ọmọ mi rèé.
Ọmọ mi lélẹ̀. So bí ibi pé wọ́n mọ̀ nìyẹn. So gbàtọ́ mọ̀ gan, ó ti di pé ó ti ń dowó, ó ti ń nítumọ̀. So tọkàntọkàn gan ló fi gbà.
Fọwọ́ sí bí a máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ọgbọ́n lè ń dá sí obìnrin, báwo ṣe manage obìnrin, ọgbọ́n lè ń dá sí wọn, àwọn à ń gbádùn yín o.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ wọn gbà mí náà, ẹ mọ̀ pé èèyàn ṣe ń bọ̀ ni, èèyàn gbọ́dọ̀ máa léyàn sálára ẹ̀. So èmi ò basically, tí bá ríyàn tó nífẹ̀ẹ́ mi, mi kì í tì lọ. Kàn máa ń dúpẹ́ lọ́wọ́ wọn náà nípa èmi náà nífẹ̀ẹ́ yín o, ẹ ṣé o, èmi náà nífẹ̀ẹ́ yín.
Tó bá tún wá tayọ àlà ń kọ́?
Ìgbà yẹn àwọn máa sún sẹ́yìn díẹ̀díẹ̀ pé ah, ilé tí gbé nǹkan mi bọ̀, so máa sún sẹ́yìn díẹ̀díẹ̀.
Wọn kò bá mi. Nígbà tíṣẹ́ yìí wù yín dáadáa, àwọn tí ẹ fi ṣe àwòkọ́ṣe bí ó jẹ́ pé wọn ò tiẹ̀ mọ̀, inú wọn ni a ti rí Nínò àti Gabriel Afọláyan. Àwọn méjì yìí, bò láàrin yín lónìí?
Iṣẹ́ ti gbé mi àti Nínú pàdé díẹ̀, even advert àtijọ́ ṣe advert rẹ̀, but Gabriel Afọláyan àìtí ìráyè ṣe Bẹ́ẹ̀.
wọnú ara dáadáa. Tálẹ̀ á wọnú ẹ̀jọ̀ ní tíátà tẹ́ wọnú ara yín dáadáa?
Ṣé ní báyìí?
Tẹ́ dàbí kò rí kò sùn.
Èèyàn Ẹ wà, wọ́n ṣe díẹ̀.
Abẹ́ẹ̀ ni ni. Wọ́n pọ̀ dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni, but most of them náà wọ́n kì í ṣe, ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n kì í ṣe actor. Èèyàn kan tó jẹ́ actor tó jẹ́ pé ọ̀rẹ́ mi tẹ́pẹ́ àjọ ń gbé lẹ́gbẹ̀ẹ́ ara ni wọ́n ní Kìkì Bákàrẹ̀.
Bẹ́ẹ̀ ni, àjọ ń gbé yẹn nìkan ló jẹ́ pé ọ̀rẹ́ Àsúnmọ́ra.
tó múlẹ̀ dáadáa. Tó ẹ̀yìn àti ẹ̀ tí wà káàkiri àgbáńlá mo lérò pé tí a bá tún gbé ọ̀rẹ́ wa tí agbára lónìí jíire Ògúnlẹ̀, tá a bá tún gbé wọn lẹ́ẹ̀kan sí ẹ̀ tó wà ó abẹ́ẹ̀ ni wà ní.
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀rọ̀ yìí pọ̀, wọ́n kàn ṣe láwẹ́láwẹ́ náà, bẹ́ẹ̀ ló ń dùn mọ́ mi. Justice gan rẹ́rìn músẹ́, òun náà ń gbádùn ẹ̀, àti ọ̀gá wa Terry ọmọ ayébọ̀. Tó kò ní jù báyìí lọ láti àgbàlá AK Media Concept, níbi tí a ti ń dábí ẹdun, tí a ti ń rọ̀ bí òwe, tí wọ́n tún ti ń fi wá hàn lórí agbọ́n ńlá nì tí ẹ bá ń gbọ́ Africa Magic Yorùbá. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọọba ní Sàárẹ̀ Olú. Ibẹ̀ nílé ìyá, ibẹ̀ náà ni ilé bàbá mi ò. Tí a bá dé Alébú Ọya, máa ní èmi ni ọmọ àdá dúdú tó mẹ̀gbẹ́ dá, ọmọ arówó ẹlẹ́lẹ̀ joyè àrípẹ́pẹ́ yẹmú ṣìkẹ́ àná òpèpè péré wọn ní sàrẹ̀ àdá, ilé ìyá mi nù. Tẹ̀bá dé Sàárẹ̀ Olú, Kazeem Alabi, ó dàbọ̀.